Koiki Media bring the world close to your doorstep. Èní ni àkànṣe rally wa ní ìlú Ìjẹ̀bú Òde. A wà ní gáràjì Èkó sí Lagos garage. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ ní ọ̀nà jíjìn, Lagos garage la ṣì wá ń sìn. Kẹ́ máa follow wa Lagos garage láti fẹ́ bẹ̀rẹ̀ rally láti máa bá rally wa lọ sí ẹ̀rí ìgboro. Ẹ ti rí.
Once again, a very beautiful morning to you from wherever you're watching this from. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today is the 30th of September 2022. We are still live here in Ijebu Ode for the mega rally that is happening. Ẹ máa wo gbogbo ibi báyìí. Sherry, everything is set and people have converged here for the rally. Àwọn èèyàn ti wà ní ibi báyìí fún rally tí à ń bẹ̀rẹ̀ ní àárọ̀ ẹ̀. Ẹ join wa ní ibikíbi tí ẹ bá wà. Come and make this day a success. Everything is set. Join us from wherever you are. Thank you.
Ẹgbẹ́ yẹn fún wọn, ẹgbẹ́ yẹn fún wọn, ẹgbẹ́ fún bàbá yẹn.
Koiki Media bring the world close to your doorstep. Ẹ ń wo àwọn èèyàn wa lórí kẹ́tẹ́kẹ́tẹ́
You can reach on the wheels of steel.
tí wọ́n ti fi ń ṣe dẹmọ lóríṣiríṣi. Ṣé ẹ wò wọ́n?
Yeah,
Kí ni ẹ fún wa lórí tiwa? Orin tiwa la ní irú àwa àwọn orin yìí wọ́n wù wá láì.
Ara balẹ̀. Wọ́n pé first.
Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọ̀làdé Olùkíà tilẹ̀ Òkèà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń da àwọn èèyàn láàmú nílùú kan ìlú Èkìtì sí Mọdákẹ́kẹ́ àti pé àwọn kan bàbá Yorùbá àti sọ̀rọ̀ àwọn darandaran náà bá sọ̀rọ̀.
Wọ́n ní ká yí sókè.
Ìjọba ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lẹ́jọ́ yìí sílẹ̀.
Lójú yín ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kó lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa pàṣẹ ọba ṣe bí ẹ gbọ́dọ̀ lọ pè ní ìjọba. Ti pẹ́ tí Yorùbá ti fẹ́nu ṣe. Ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé tẹ́lẹ̀ tí má padà lé onílé. Yorùbá ẹ ti sùn. Àní ẹyẹ sùn. Ó yẹ ti máa sùn. Ó má padà mú wa ní gbogbo ìṣòro. Nítorí ogun bọ̀.
No going back.
Ẹ jẹ́ ká fura Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan. Ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde. Ẹ̀yin alágbára. Àsìkò ti tó. Ìtàn fáfọ́jú kò jọ ń bọ̀. Òun kan máa wò. Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ. Ẹ já gbómi lápá tán. Ìgbọràn sàn jẹ́bọ rírọ́. Ẹ jẹ́ kó tó àkókò tútù. Kò sẹ́ni bọ̀dì tó lè rí. Tó bá lọ dalẹ̀ jù máa fi
Yorùbá Nation. Àwọn ọmọ Yorùbá nílé lóko, àsìkò ti tó ká kúrò nínú oko ẹrú. Yorùbá Nation wọ́n lọ sọ fún ọ láti lè kó wọn kúrò nínú oko ẹrú tí a wà láti 1960. Tí a bá wò ó.
Ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ní a sì dáadáa olóṣèlú wa lọ lẹ́yìn àgbà ọba Mámàdákẹ́ Ọ̀nìrìṣà Aláàfin Àwùjalẹ̀ Aláàfin.
Ìjà gbogbo ọmọ Yorùbá káàkiri nílé lóko ni.
Àkàrí.
Kò ń ṣe ìjà mi nìkan, kò ń ṣe ìjà tiwọn nìkan, bẹ́ẹ̀ ni kò ń ṣe ìjà Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nìkan, bí kò ṣe pé ìjà gbogbo àwọn ọmọ Yorùbá. Àsìkò ti tó. Ilé ti yá o.
Bàbá mi, bàbá àgbàlagbà, ẹ pèlè lọ.
Àwọn ń pè fún òmìnira Yorùbá Nation, kí àwọn ọmọ Yorùbá ká dá dúró, ká kúrò nínú oko ẹrú, kí ọmọ aláṣẹ wa kó yẹ wà kí sàmọ́, kí ọmọ ẹlẹ́ran wa kó yẹ jẹ gbogbo àwọn aládé wa. Ìjà yìí, ìjà gbogbo wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú. Yorùbá Nation ni ó lé ọ̀nà àbáyọ láti lè kúrò nínú gbogbo wàhálà, ìdààmú, ogun ajínigbé lọ́sàn-án, olóru lálẹ́, ogun mọ́sùn mọ́wọ́. Àwọn sì ní Ìjẹ̀bú Òde láti lè jẹ́ kí gbogbo àwọn ènìyàn kó mọ̀ wípé ìyà yìí ti tó gẹ́. Ẹ wà àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn students, a wà nílé for past 8 months. Àwọn tí a pè ní olórí wa ò ṣe nǹkan kan sí. Ẹ̀yin ìyá àti bàbá mi, bẹ́ẹ̀ wà nínú ọ̀rùn, bẹ́ẹ̀ wà nínú òjò, bẹ́ẹ̀ tàlùbọ́sà, bẹ́ẹ̀ ta ata. Ẹ wà àwọn ọmọ tó wà nílé. Ṣé àwọn ìjọba ìṣọ́rọ̀ tiwa rè ni? Wọn ò rí tiwa rè, nítorí pé kí ni wọn ò yá wọn ò dá ní wa.
Ọjọ́ ọ̀la wọn ò ṣe pàtàkì fún wọn. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹni ọ̀rọ̀ fún láti gbọ́ mi. Mo ń sọ fún yín ní wákàtí Yorùbá Nation, òun ló lè mú wa kúrò nínú oko ẹrú. Mo ń sọ fún yín ní wákàtí Yorùbá Nation, òun ló lè fún wa ní àlàáfíà. Mo ń sọ fún yín ní wákàtí Yorùbá Nation, òun nìkan ló lè pèsè ohun tó dára fún wa. Ẹ̀yẹ wọn lọ́nà yìí tí àwọn olóṣèlú bá ti wá bẹ̀rẹ̀ kàpé wọ́n sìn, wọ́n mọ bó ṣe máa dé sí nígbà láti wá kàpé.
Ẹ̀rù tó bá.
Ìgbẹ́lẹ̀ ọba ti wọlé, àwọn bá yín ṣe ọ̀nà. Tó bá ti dìbò fún wọn, tó bá ti wọlé tán, ọ̀nà yìí wọ́n tún fún another 4 years ọ̀tún ní wá mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni à ń pa ọjọ́ ọ̀la wa ni. Láti ọjọ́ ọ̀la wa, àwọn ọmọ tí a bí, ẹ má jẹ́ ká ti torí Indomie, nítorí àkàrà, nítorí ọ̀pá kan, nítorí ₦5,000 ká ta ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká pọnú pọ̀. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ láti gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú. Àwọn olórí wa, àpò ara wọn nìkan ló ń jà fún.
Ọ̀rọ̀ gbogbo wa ni o.
Wọ́n ò jà fún àwọn ọmọ Yorùbá.
Olóṣèlú.
Wọ́n ò jà fún wa. A ti wà ní strike for over 8 months.
Dákẹ́. Aláàfin.
Election ló ń bá káàkiri.
Ṣọ̀ún.
Ìyẹn kan nínú wọn, ó lè gbé 1 trillion sílẹ̀ láti lè sanwó ASUU strike.
Ajíire. Olúbàdàn. Bàbá. Àgbàdàtọ̀ bàbá.
Èèyàn kan ní wọn, gbogbo wàhálà tí àwọn ọmọ iléèwé ti wà for past 8 months. Èèyàn kan ní wọn, ó lè kílẹ̀ gbogbo bí yìí, but kọ̀ọ̀kan wọn bí kò ṣe pé ipò tó ń lè yẹn gbogbo ló kọ̀ wọ́n. Nítorí àti mọ̀ pé táwọn bá débẹ̀, àwọn máa máa kó gbogbo wọn wa jẹ, àwọn máa máa jìyà, àwọn máa fẹsẹ̀ kájọ́ káàkiri káàkiri.
Kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipátipá.
Bẹ́ẹ̀ni, Nàìjíríà ti kú láti ayé àwọn bàbá wọn lọ́wọ́. Àsìkò yìí ni àwọn ọmọ Yorùbá ní láti dìde láti bọ̀rọ̀ sílẹ̀. Ẹ má jẹ́ ká ta ọjọ́ ọ̀la wa mọ́. Ẹ má ti torí Indomie. Ẹ má ti torí àkàrà ọ̀pá mẹ́rin. Ẹ má ti torí 5,000 ká ta ọjọ́ ọ̀la wa. Ẹ má jẹ́ ká ta fún àwọn ọmọ wa. Gbogbo àwọn olórí ta ní, wọn ní ọjọ́ ọ̀la tó dára fún wa. Ìlú tó ní ọba tó níjòyè, ẹwọ ojú ọ̀nà tó ṣe rí. Ọmọ tó wá fi ọ̀nà kàpé fún yín, èyí pé ká ìdìbò fáwọn, báwọn bá ti wọlé, àwọn àdógún, àwọn àdọ́gbọ̀n, gbogbo ẹ̀ lórí irọ́ ni. Kò sí olóṣèlú kankan tó lè tu orílẹ̀-èdè yìí ṣe bí kò ṣe tó ká ọmọ Yorùbá ká dá dúró.
Welcome back.
Kí a dá dúró kí agbára kò nínú oko ẹrú. Kò sí security. Àwọn ọ̀dọ́ àpárá lọ́sàn-án, àpárá lóru. Bẹ́ẹ̀ ni Fúlàní kìdínláàpù wa. Bẹ́ẹ̀ ni wọ́n jí wa gbé. Kò sí àlàáfíà, kò sí ààbò tó dára. Àní ná, àní omi. Kò sí ohun tó lè tọ́ka sí láti
Welcome back, Ambassador.
tí wọ́n ti ní fún wa láti tẹ̀lé ní olórí wa.
You are welcome. Powerful ambassador.
Ó máa dáa. Ẹ̀yin ẹ̀rọ ọlọ́kadà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ̀wé wà láti.
Ṣé ti wo young ambassador wa? You are welcome. No going back. No going back.
Lóòótọ́ kò ṣe gbogbo
No retreat. Ẹ̀rín ọ̀nà ní sọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀.
Di dọ́kítọ̀, ó ṣe gbogbo aláma di lọ́ọ̀yà. Ṣèbí wọ́n lọ sí ìlú òyìnbó.
Ẹkùn. Ọgẹ́sà.
Wọ́n rí tí ìlú òyìnbó yẹn ṣe dára. Owó wọn náà kó lọ sí ibẹ̀ láti tún ìlú òyìnbó yẹn ṣe. Owó náà kó lọ sí ibẹ̀ kó fi tún ilẹ̀ wa ṣe. A ní ilé ìwòsàn tó dára. Gbogbo nǹkan yìí là ń sọ. Kò síbẹ̀síbẹ̀, gbogbo wa bá jẹ́ ọmọ Yorùbá, à ń wò pé kí lélẹ́yìí sọ. A jókòó sínú ilé, àfọwọ́lẹ́rọ́ àti gbàkámúyà. Ọlọ́run jẹ́ kí ìgbà tó gbàkámúyà lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí ìgbà tí ẹbí mi ká kò sí lágbára Ọlọ́run. Ẹ dìde, ìjà yìí kò ń ṣèjà mi nìkan. Ó ṣèjà sọ́jà ní gbogbo òòṣà nìkan. Ó ṣèjà àwọn olórí wa bí kò ṣe pé gbogbo ìjà ọmọ Yorùbá káàkiri lọ́dún. Ẹ jẹ́ ká dìde ká fọwọ́ papọ̀. Ẹ jẹ́ ká gbà wípé ìlú Yorùbá òkò. Ẹ jẹ́ ká gbà wípé Yorùbá ò fọwọ́ papọ̀. Ọ̀nà àbáyọ ni wípé kí àwọn ọmọ Yorùbá ká dá dúró. Yorùbá ní nǹkan tó tó ń jẹ. Yorùbá á ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a máa fi tọ́jú ilẹ̀ wa tá a bá dá dúró. Ebi ò lè pa ọmọ Yorùbá tá a bá dá dúró. Ìyà ò lè jẹ ọmọ Yorùbá tá a bá dá dúró. Ẹ̀yin ẹwà àwọn ọmọ wa, wọn ní àṣẹ. Kọ́kọ́ kásẹ̀lọ̀ wọ́n máa pàṣẹ fún àwọn ọba.
Àwọn olóòwò sọ wípé bọ́bá ti pọ̀ sí àwọn ọmọ mẹ̀kúnnù lọ́wọ́ dìde láti gbà wá sílẹ̀. Lóòótọ́ kò sẹ́ni tó fẹ́ kú. Wọ́n lè sọ pé wọ́n fẹ́ kú ni.
Fine boy lọ́wọ́
Kò sí ọmọ bàbá kó òun kú.
ṣe wá dáadáa ń jẹ̀bú àwọn Lagos guy ojú Lagos guy lélẹ̀
Torí pé kú ọ̀rẹ́ wọ́n kú wa náà ìyá ti jẹ́ wà rẹ̀.
àwọn ojú Ìjẹ̀bú ẹ̀gan lélẹ̀ yìí alábá ń sọ̀rọ̀ yìí o.
A lè sùn, a lè wo tí wọ́n
Ẹ má ká lè tó wá bá yín rárá, àwọn ọkọ̀ làbá yín.
a lè rìn ní títì.
Àwọn ojú bẹ̀ ọkọ̀ lélẹ̀ ọmọ ológun fọ́jú.
Ilẹ̀ fẹ́ bọ̀.
Ọjà tí òṣìṣẹ́ ò gbọ́ pẹ́ o.
Ẹ ṣe dáadáa fún wa.
Ọjà tí ẹ ṣe dáadáa fún wa Nàìjíríà o, ẹ má fi àjẹ wa o.
Wọ́n ṣe dáadáa fún wa ṣá. Ìyá yìí ti jẹ wá jù lára ráìsì tẹ́lẹ̀.
Ìyá ìsìn jẹ wá jù o. Ẹ nígbà tí wọ́n sọ pé
Ilé láta ráìsì.
ìgbẹ́ tí wọ́n fún lọ́wọ́
Àwọn ọmọdé fi gbé wa dìde.
ẹ ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá o, ẹ má dà wa o.
Olóṣèlú kankan
Ẹ má à ń ṣẹrú o, ẹrú ò ṣẹrú jọ o.
lọ́wọ́ olóṣèlú olóṣèlú bá
Ẹ̀rọ ìṣẹ́rù jọba ṣe dáadáa.
Àwọn táwọn iṣẹ́ ń sìn, àwọn fáìn, ẹ̀yin tẹ́ àwọn tó ṣiṣẹ́, wọ́n fáìn, wọ́n ń jẹ, wọ́n àwọn táwọn iṣẹ́ sàn àjẹ́ àrí ọ̀kan.
ṣe bíṣọ̀bù lálejò. Bá ti wọlé ní rántí láti tún
Wọ́n ẹ ṣàánú fún wa Nàìjíríà o. Àfẹ́jà o, ṣàdúrà ṣàmì o, sàlámù sọ́kànnà sọ kọ́kànnà gọ́gọ́ o.
sí ọmọ Yorùbá
Ẹ má da Nàìjíríà láàmú o, àwọn máa dà yín láàmú o.
ẹlòmíì jèrè lára àwọn ìjọba. Wọ́n lè jèrè lára ìjọba lẹ́yìn.
Oní márùwá la wà.
Ìjẹ̀bú lọ́la
Ẹ fún wa ní àbúrò àmàjọ márùwá náà. Ẹ fún wa ní flag Nàìjíríà, ohun Nàìjíríà làwa náà.
Ele àfi ń ṣe rálì kékeré ẹ̀ ni wọ́n lè ẹ bá wọn wá kékeré.
Ẹ ẹ fún wa kékeré kan fi márùwá wa kékeré.
Ẹ má
Kékeré eléyìí wọn lè fi ṣùgbọ́n eléyìí bá fún wa lórúkè wọ́n á ti mọ̀ pé iṣẹ́ iṣẹ́ la wá.
Ẹlẹ́lẹ́ mọ́ ẹlẹ́lẹ́ mọ́. Ẹ mọ̀ ní ìyá àwọn tó wà Àwọn kọ̀ọ̀kan ti lọ ń dúró sílé ẹ bá wọn máa
Iṣẹ́ iṣẹ́ la wá.
àwọn olórí wa
Iṣẹ́ iṣẹ́ la wá, àwọn iṣẹ́ iṣẹ́ ni wá.
Yorùbá nation náà a tún máa bára wa jà torí pé kí ni a máa yọ kọjá kúrò nínú ẹ̀sìn.
Ó ti yé yẹn gbọ̀n, ẹ má fi àjẹ wá Nàìjíríà, ẹ ṣe wá dáadáa, ẹ má dà wá láàmú.
Yorùbá
Owó skul tí wọ́n jù, márùwá sí 2,050,000.
olórí wa wọn
Ọ̀rọ̀ tá ń gbà ní 1,070,000.
2 million ní o.
2,050,000. Ẹ̀rí owó ẹ̀ ti pọ̀ jù.
Ọ̀kadà ń sìn ẹ wọ ọ̀kadà 600,000 lọ́kadà o.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn ló ń gbádùn. Orí àwọn táwọn sùn sí ara àrò ẹ̀ jẹ. Ẹ
Ó
Yorùbá nation no go
ṣàánú wa o.
ti yé wọ́n ṣàánú
back. Yorùbá nation no
Ẹ
wa o.
go back.
ṣàánú wa, àná ọmọlé àbíyàwó
Ọ̀kadà
Wọ́n fún wa ní flag o.
lé o. À ń sanwó lé,
security wà mẹ́ 500
Support
100%,
à ń sanwó náà,
Yorùbá nation.
100% níjẹ̀bú lèmi wà.
à ń sanwó lé, à ń sanwó.
Yorùbá nation we must go.
100% èmi ẹnìkan bí èèyàn 1 million.
Yorùbá nation must go.
Èmi support.
Ó yá ti gbọ́.
ẹ̀gbọ́n kan ṣàánú
Ó
Èmi ò fẹ́
wa.
ti yẹ ẹ́ sí.
Nàìjíríà mọ́. I don't want Nigeria.
Gbogbo nǹkan tí wọ́n ráìsì tí wọ́n ọmọ lọ sùn, ìyàwó wà lé, ọmọ wà lé.
Yorùbá nation. No going back. Àwa support Ìjẹ̀bú làwa wà níjẹ̀bú Òde.
Kò yí sí náà.
Ìjẹ̀bú la wà, àkúrò ní Ìjẹ̀bú mọ́lé la wà o.
Yorùbá nation. No going back.
Àwọn tó lọ lọ́dọ̀ tó fà sí lọ́dọ̀, àwọn wà lọ́dọ̀, àwọn wà nílé o.
Àwa ti support o.
Ibi tó fi wá sí ọ̀la ìwà o.
Sínú ṣọ́ọ̀bù yìí wọ́n máa jáde fún wa.
Àwọn ọ̀sá kúrò nílé o. Ṣùgbọ́n àwọn yẹn kílẹ̀ wá bàjẹ́ o.
Ẹ ti mọ̀ pé olóṣèlú máa sọ pé máa dáwọ́ sílẹ̀.
Ìjọba bá dájọ́ ní wá síbẹ̀ o, ẹ bá tún lé wa ṣe o.
Ẹ ti mọ̀ pé olóṣèlú máa pín Indomie.
Lagos garage láwa yìí, ojújẹ̀bú.
Ẹ ti mọ̀ pé olóṣèlú máa pín àkàrà.
Ilé gangan, ọmọ ológo fọ́jú, ó ti yí ẹ.
Wà ẹ rò wá pé àkàrà láti lè fún wa.
Má dààmú o.
Ìyá ọjọ́ ìníkọ́ ìyá ọjọ́ ọ̀la.
Ọ̀yà ṣe káàkiri fi ṣiṣẹ́ gbọ́ pẹ́.
Ẹ kẹkẹrẹ o, ẹ̀fọ́ rọrí. Nígbà tí Fúlàní tó bá jí ọmọ ìyá ẹ gbé, nígbà táwọn kìdínlápà tó bá gbé ẹ, wàá mọ̀ pé èèyàn lè lè ní wákàtí láti lè kúrò nínú ìdè, nínú oko ẹrú tí àwọn olórí wa fi wá sí la ṣe wà bí lẹ́yìn.
Ó yá ẹ má block ọ̀nà, ẹ má block ọ̀nà.
Torí tó bá jẹ́ pé olóṣèlú ló wà bí, gbogbo yín ti fà fi kọjá yín sílẹ̀, ẹ wá síta, ẹ máa da Indomie, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ yín máa yé ni. Fún díẹ̀ yìí, àwọn olóṣèlú wọn ò ní ọjọ́ dára fún wa. Àwọn ọmọ wọn wà nínú òyìnbó, wọ́n kàwé, wọ́n ṣoríire. Àwọn ọmọ tí wọ́n ń gbégbá ayé tó dára. Bọ àwọn iná náà máa lò bóyá ẹ̀kọ́ ẹ̀fà ẹ̀bọ̀ wá wájú. Àgbọ̀ ọ̀kadà a máa ṣe rálì fún wọn. Àwọn márùn a máa ṣe rálì fún wọn. Nítorí fìlà àti aṣọ àti kóńgò ráìsì kan àti àpá àkàrà márùn-ún. Bọ́bá tí wọ́n wọlé tán, àwọn tó promise kọ́ bàbá yín ṣọ̀nà. Ó mọ̀nà láti wá sọ fún yín pé táwọn bá ti wọlé, àwọn máa ṣe báyìí fún yín. Ìgbà tó bá ti débẹ̀ yẹn tán, ibẹ̀ ẹ lè jẹ́ náà lọ́wọ́. Security kan sọ fún yín pé ọ̀gá, if you no pay bribe, you no fit see ọ̀gá, if you have appointment with ọ̀gá. Láti tún lọ́gàá ọ̀hún wá ní meeting. Ṣé ẹrí ìjà tá à ń jà kò ṣe jà mí nìkan?
Ẹ yá pósítà rálì yẹn náà dà.
Kò ṣe jà kò ṣe jẹ́ bí mi nìkan, ìjà gbogbo wa ni. Ẹ jẹ́ ká dìde, àwọn ọba wa pọ̀ tí wọ́n lé àṣẹ mọ́. Kánsẹ́lọ̀ ló pàṣẹ fún ọba nísìn. Bẹ́ẹ̀ dẹ̀ ní ayé àtijọ́, ọ̀bí olóṣèlú da gbọ́dọ̀ wájú ọba, ó máa dọ̀bálẹ̀, ọba ló máa pàṣẹ fún. Wọ́n nísìn ẹ àti jẹjẹkújẹ, ẹ àti jẹjẹkújẹ, àti jẹ dòdò àlè. Àti fi ọjọ́ èní àfi bayé ọ̀la àwọn ọmọ wa jẹ́. Ìyà ayédè ó dẹ̀ ìyà ayédè tí ń jẹ wá, ìyà ayédè tí ń jẹ wá lójú wa nísìn. Àwọn ọmọ school wọ́n wà strike, olóṣèlú kó 900 billion jẹ, 900 billion, èèyàn kan ṣoṣo, èèyàn kan ṣoṣo ó fi 180 billion, ó lọ fi ó lọ ní ọ̀nà ọ̀rọ̀ fi roko, ó lọ fi clear oko.
Ẹ mo fẹ́ lo StreamYard, wọ́n ti bá ní Facebook.
Now àwọn sùn wọ́n bẹ̀rẹ̀ 1 trillion. Ẹjọ́ 100 billion àti 180 billion tá a bá pa papọ̀, ṣé kò sí ju 1 trillion lọ? For good 8 months, báwọn ọmọ sùkúl ti wà nílé, wọn ò rí kankan ṣe sí. Ọ̀rọ̀ òṣèlú ló ń bá káàkiri. Báwọn máa ṣe di president, báwọn máa ṣe di governor, báwọn máa ṣe di senator. Wọ́n wá mórí wọn fi ń gbá bọ́ọ̀lù. Àwa náà wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, àwọn wò pé ah, tẹ́mi bá ti rí ẹ̀bà kóńgò kan jẹ, tí bá ti rí bèrìkò, tí bá ti rí kọ̀kọ̀rẹ́ jẹ, òun wọ̀ kan ṣe dáadáa, òun wọ̀ kan má ṣe dáadáa. Ẹ̀ kàn mí ìyẹn ọjọ́ ọ̀la rẹ̀ ló fi ṣe rèé. Wọ́n mọ̀ pé ẹ̀wọ̀n ọmọ Ìjẹ̀bú wọ́n gbẹ̀yìn. Ìjẹ̀bú ló kọ́kọ́ ná dọ́là. Ọmọ Ìjẹ̀bú ìjọjọ́, ọyún ọmọ Ìjẹ̀bú o, ẹ̀wọ̀n ọmọ Ìjẹ̀bú. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ wẹ́. Kẹ́ ẹ̀ bá ti tọ̀jọ́ ọ̀la wẹ́, kẹ́ ẹ̀ tààrọ̀ olóṣèlú, ìyá yẹn máa jẹ́ wẹ́ lójú àmì. Kẹ́ẹ̀dẹ̀ ni ọmọ Ìjẹ̀bú ìjọjọ́, ìyá dẹ̀ ń jẹ́ ọmọ Ìjẹ̀bú. Ìyẹn ọmọ kékeré Ìjẹ̀bú owó ni. Ẹ̀yin ẹ̀wọ̀n iléèwé, mo wà kékeré nígbà tí àwọn ọ̀dẹ olóṣèré wọ́n ṣe Ọlọ́ládé Mr. Ọládé Mr Money. Owó àwọn olówó wọ́n fi kọ́. Ṣé irú ilé yìí tó bá fẹ́ kọ́ irú ilé yìí nísìn, èló wọn máa tó? Wọ́n lè sọ pé 700 billion. God bless you. Ẹ wò ó nísìn, tẹ́lẹ̀ lọ́nà ara rice tẹ́lẹ̀ ṣé rí Agolo kan tí bá jẹ́ èmi àtàkùn mi ọmọ ayó.
Múrí kan. Bẹ́ẹ̀ni, ó tún máa ṣẹ́kù gan.
Nísìn, mi lè jẹ kóńgò kan because I don't have the money to buy it.
Tí o ti jẹun ní kéré ló fi yó.
Nígbà yẹn, agbára ojúkú, ẹ máa gbára ojúkú gàrí. Àwọn ìyá mi máa lọ sí àwọn Ìjẹ̀bú, wọ́n máa fi ọyàn gbé, wọ́n dẹ̀ máa tà á ní bí ìmọ̀ ẹ̀tọ́ pé ẹ̀mọ̀ ayé ti bàjẹ́. Ó yẹ kí a lè mọ iná gbowó wa ní èdè Yorùbá torí pé a ti sọ you say you what, you know what, a ti fi èdè àjòjì a ti fi báyé wa jẹ́. Àpọ̀kàn wọ́n máa fi lo gàrí agbára ojúkú, wọ́n máa fẹ́ yọ gbé. Ṣé rí iye 2,000 ó máa jẹ gàrí agbára ojúkú, a máa yó, bá a tún máa só, tọ́kọ̀ máa balẹ̀ bọ́ nísìn.
Ọmọ tó ti jẹun ní.
Agolo rice gàrí is ₦1,000 if I'm right. Ó jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀. Nígbà yẹn náà, rice tó bá ti di ọjọ́ ọdún, ṣó máa rice agbára dúdú rice kó máa kọjọ́, kó máa jẹ, kó máa kú dànù.
Báwo dẹ̀ wà
Torí nígbà yẹn àti kòkò ọjọ́ ọdún, rice náà jẹ, ẹ̀bà náà máa jẹ ní gbogbo ọjọ́.
Ó máa jọ pọ̀ ní.
Ìkọ̀kọ̀ yẹn náà máa jẹ pọ̀ náà kó o tíra yẹ wò èló náà kó rice sí àti 2,000. Ìwọ tó bá tún mọ tó ṣe máa tó bẹ́ẹ̀ ní 30,000. Àwa ń sọ fún yín wípé ẹ jẹ́ ká kúrò nínú oko ẹrú, ẹ jẹ́ ká gbọ́dọ̀ kúrò nínú oko ẹrú. Eléyìí ó ṣèjà èèyàn kan, ó ṣèjà mi. Ṣé rí Yorùbá, a ní ọ̀pọ̀lọpọ̀ resources tá a bá dá dúró tí yóò ní jẹ Yorùbá.
Àwa là ń bọ́ Nàìjíríà, Yorùbá ló ń bọ́ Nàìjíríà.
Àwọn ọmọ Yorùbá ló yẹ ká máa jẹ̀gbádùn jù. Tí Fúlàní ṣe lọ sí, Báwùsá ṣe lọ sí, tí bá sọ ike fún sí, òun máa pe àwọn tó wà lókè. Gbogbo yìí sì bẹ́ẹ̀ tó lè wò mí sí, ẹ máa sá lọ ní pé olúwo rẹ pé ṣebí wọ́n ló ìwọ bí ìmọ̀jẹ́ bí ẹ sọ, ṣebí wọ́n lè sọ̀rọ̀ máa sọ. Kí ni ẹ̀tọ́ tí ẹni yìí ní tẹ́mi ò ní? Kí ni ẹ̀tọ́ tí ẹni ní tẹ́mi ò ní? Mi ilé ẹni tí mo jọ́ ọmọ Yorùbá, ẹ̀rú máa bà mí, wọ́n máa jí mi gbélé, wọ́n máa jí ẹgbẹ́ lọ́la, wọ́n máa tún jí wọn gbé náà, wọ́n máa tún sanwó náà tún máa pa wọ́n. Àwọn olórí wa ó dẹ̀ rí gbogbo yẹn, àwọn ní security, ní ní security, wọ́n ní security, wọ́n ṣe wàhálà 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 kọ́kọ́ pọ̀ náà yìí.
Ọmọ bá fún wa ká máa lórí ọmọ Yorùbá ní wa.
Ṣọ́ọ̀bù wọn oṣù olóṣèlú ròde náà ṣe máa dídé dáfù torí fọ́ọ̀fì wọ́n máa sọ Indomie, torí fọ́ọ̀fì wọ́n máa dá àwọ̀, torí fọ́ọ̀fì wọ́n máa fún ẹ ní àwọn àkàrà ọ̀pá márùn-ún. Tó bá ti fún ẹ ní àkàrà ọ̀pá márùn-ún, ẹ ti gbọ̀jọ́ làwọn ìyá náà ló ń jẹ́ wọn. Ìyá náà ló ń jẹ́ wọn báyìí nísìn báyìí nísìn tí gbogbo ẹ dojú kodò wọ́n sọ pé ànífẹ́ kú nífẹ̀ẹ́ kú, ó dẹ̀ ti pa wá pọ̀ rẹ̀ ọwọ́ kó gbogbo jáde, àwọn ọmọ polówó àfi pàrònú rẹ, àti wọn máa pílẹ̀ tẹ́tẹ́ tẹ́tẹ́ máa fi gbé wọn lùyọ. Àwọn ìjọba ọ̀rọ̀ bàbá jẹ, àwọn ìjọba ọ̀rọ̀ wá lọ́wọ́, ọ̀rọ̀ wá lọ́wọ́, torí tó bá ràn wá lọ́wọ́, ìjọba máa jẹ wá. Á lè ilé ìwòsàn tí ó dára. Bàbá síkì náà yìí, bàbá síkì náà yìí, kó bá fẹ́ lọ paracetamol mẹ́lẹ̀ rira tó máa sọ pé ọ̀rọ̀ yìí tó máa ta paracetamol tablet kan ní ₦10, pọ̀ náà yìí ₦200. Tó bá dé ẹsẹ̀ ta, tó bá sọ fún ẹ̀ bá mi ara ní ìyá méjì tí bá dé tí ìyá àwọn sọ fẹ́ pé ó dàbí orí ìta yín.
Owó lè máa lọ mú wa.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ìjọba Lẹ́yìn sáré tẹ̀lé lẹ́yìn tó máa fún yín ní dómì tẹ́ máa fi tọ́jú ọ̀rọ̀ àwọn ọmọ yín, á fún yín láǹkàrà tẹ́ máa fi tọ́jú ọ̀rọ̀ ọmọ yín. Àwọn tó bá ti sick, ẹ̀yìn lọ́kọ̀ọ̀rọ̀ wọn lásán ìlú òyìnbó ni. Wọ́n dẹ̀ rí gbogbo ayé tó ń jẹ́ náà, ojúṣe máa ti wọ̀n náà.
Ilẹ̀ ń tì wọ́n, ojú ń tì wọ́n.
Wọn lówó owó ọ̀sà látàárọ̀ náà yìí, mo fi ṣiṣẹ́, mo ń lọ́wọ́ òwúrọ̀, mo jájà pa ₦1,000. Kò wá dé, kò wá jókòó níbi kan, iyọ̀ kan pa 1 million. Sọ fún mi, báwo lójú ṣe fẹ́ tì?
Ní ojú bàbá
Ojú lè tì. Torí náà láàbí sọ̀fọ̀ tá a bá dìde ká pa ohun àpapọ̀.
ká gba ilẹ̀ wa padà.
Lóòótọ́, ọmọ àlè wà nínú ọkọ ọmọ o.
Ó pọ̀ rẹpẹtẹ.
Tá a bá gbá Yorùbá Nation, ẹ ṣe bàbá mi lè máa jẹ president, ẹ ṣe ìyá mi lè máa jẹ senator, ẹ ṣe ẹ̀gbọ́n mi. Èmi ṣe ìkọ̀wé náà nítorí ọjọ́ làwọn ọmọ tìrẹ mi bí.
Bẹ́ẹ̀ ni pé èmi náà mo jàjàgbara tèmi.
Èmi náà mo mi fẹ́ ṣe gba geography, ẹ ṣe fọwọ́ gbowó kọrí mi nítorí àwọn ẹran ẹgbẹ́ lẹ́yìn mi ni.
Bẹ́ẹ̀ nítorí àwọn ìran ìbọ̀ lẹ́yìn mi.
Àwọn sọ̀rọ̀ yìí, káàbá dìde ká sọ̀rọ̀ papọ̀, káàbá gba Yorùbá Nation, jẹ́ńdá ẹ̀ jẹ́ńdá ẹ̀, àmọ́ abára ẹni já o.
Dàbí
Béèrè lọ pé o ṣe bá mi nítorí náà ni pé káàbá ti gba Yorùbá Nation, a gbọ́dọ̀ yọ kọ̀ǹda kúrò nínú ráìsì.
lọ́nà wo kúrò nínú rẹ̀ ìyẹn ṣúọ̀.
Ṣé o mọ̀ fọ ọmọ lágbájá rẹ̀ mi wà, ọmọ tàbẹ̀dù mi wà ní níbàjẹ́ olórí náà, níbàṣẹ́ ohun tirẹ̀ dà nílé mi?
Bẹ́ẹ̀ ọmọ tàmẹ̀dù mi wà.
Ṣé o mọ̀ fọ mo ti bọ́ orúkọ mi, orúkọ lè sí mo bàjẹ́, orúkọ lè mi mo bàjẹ́.
Bẹ́ẹ̀ kọ́lé rẹ̀
So ojú alẹ́ tiẹ̀ nìkan ẹ máa tọ́ mi bàjẹ́ o, mi máa bọ orúkọ ẹbí mi jẹ́ o.
ṣé bàbá orúkọ mi jẹ́.
Ìgbà yẹn láà máa lè ráyè gbádùn, láà máa lè ráyè enjoy life ara wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ẹ̀yẹ wo náà àwọn ọba ẹni orí adé, torí ọmọ ṣẹ̀fọ́ àdúrà àkọrẹ́ mi wà, ọmọ arúgbó iná bòjò eyẹ ọmọ ti yẹ dédé náà tí a ti bẹ̀.
bẹ́ẹ̀ ọmọ Ìjẹ̀bú bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú wà.
Àwọn ẹgbẹ́ ẹni náà èyí ṣe fọ, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè pàṣẹ kọ̀ọ̀kan ọba sọ ọba ṣe wáyé rẹ.
Ẹ̀ẹ́dẹ̀ bá wọn tó bá jí wọn gbé
Wọ́n fẹ́ dèdè wọ́n lè tuntun pé ṣé wọ́n máa gbàdé lórí ẹ̀ pé ó dàbí oríwó rẹ̀ pé wọ́n máa wúlò fún.
ẹ̀fọ́ wọn sọ wọ́n ti mú àtijọ́ gbàgbé láyé àtijọ́ wọ́n lè ṣe wá.
That is why káwọn ọba yẹn that is why káwọn ọba yẹn fọ́ ọ lọ́rọ́ ọwọ́ ẹni wọ́n dẹ̀ máa dìde náà ní ìjẹun ní ìyó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Mo gbúdọ̀ dìde láti jà rẹ́ fara ẹni.
bẹ́ẹ̀ ni àwọn náà ti bọ́ mọ́ ní àti bímọ rẹpẹtẹ
Àwọn olówó sọ fún kó bá ti ta sí àwọn ọmọ mẹ̀kúnnù bá máa jà lára ẹni.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn máa jẹ àwọn àsìkò ti tó lọ́yìn.
Nínú wa àdúró mílè ọ̀kà sọ́mọ lówó ìrísí ní sọ ní lọ́jọ́ ọ̀sánmọ́ lọ́wọ́ ní wa ìlú ìbọn ló wà.
Ọmọ olówó kẹ lóyìnbó náà wà.
Ó ń gbàgbọ́ ayé tó dára.
Wọ́n wà ní private university.
They are living a good.
Àwọn ọmọ tí wọ́n wà ní oṣù 8.
Bẹ́ẹ̀ni, wọ́n ń gbádùn ayé, iná wà, omi wà, oúnjẹ wà lásìkò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni oúnjẹ lásìkò, wọ́n wọṣọ ìjà lásìkò, wọ́n lọ́mọ tó Nigeria is a scam.
Nine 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 mo ti jí lánàá nine, mo ti ná ₦2,000 méjì ràn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Mo wọ̀ mọ́tò láti ìlú Ìbàdàn wà níbí, mo gbọ́kadà láàrin Ìjẹ̀bú-Òde bí ìjẹun o sọ fún mi. Náà irú ₦2,000 yẹn kí bàá mú dání. Èkó rọrùn kan mẹ́lẹ̀ fi ra ọmọ tí bá lọ sílẹ̀ ló jẹ́ náà kí bá máa ra ráìsì kọ́ 15 kọ́ tó bá yẹn lọ.
bẹ́ẹ̀ ojú ẹ̀ ₦500
Lédè ọmọ mi ọdún 2 kò bá ń lọ sí school.
ní láyé 1990 ₦1 ń gbà lóúnjẹ ₦1.
Ọmọ ọdún 2 kò bá ń lọ sí school. Ẹ wọ́n kàn wọ́n ₦1,200. Máa ra àdèdè pàpàrọ̀ súwìtì nígbà yẹn kó bá fún ẹni ní ₦1 kí bá máa ra súwìtì tó jẹ́ fún òfin akọni máa kún nine sweet is ₦50.
Rẹpẹtẹ wọn máa kó rẹ̀ máa yọ bẹ́ẹ̀
Ẹjọ́ ṣé ó dáa fún wa ní àbó bàjẹ́ fáwọn olóṣèlú wa?
ṣáyé nìyẹn ni ayé kọ́ nìyẹn.
Nídìí èyí la ṣe jáde kọ́nà mi má pọ̀ jù kó lè ní túmọ̀ kó má dàbí pé mo ń ṣe comedy ní ṣe comedy.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àná ọ̀rọ̀ nílùú wa ilẹ̀ Yorùbá lọ́rọ̀.
Ilẹ̀ Yorùbá a ní ohun mèremère tó jẹ́ fọ́fin náà bá dá dúró ẹ́ ká gbáyé lálá rẹ̀, a máa lo Báíbù, a máa lo Kùránì.
Bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá ló ń bọ́ Nàìjíríà. Á lọ kúrò á lọ báyìí àfẹ́ méjèèjì àfẹ́ àwọn bàbá wa fẹ́ ẹ ìlú ìbá Nàìjíríà jẹ
Tí ọmọ kọ̀ọ̀kan máa sọ pé à kí ìbá ṣe ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́, ẹ wá gbọ́.
ìlú ìbàjẹ́.
Yorùbá Nation la fẹ́ gbà ẹ́, à sọ pé kò ní sí Kírísítẹ́nì o,
Ẹ má bínú, ẹ sọ ẹ
Àwa
kò ní sí Mùsùlùmí o.
nẹ́tíwọ́ọ̀kì.
àwa fún nǹkan tí wọ́n la máa lò ló máa jẹ́ àkọ́kọ́.
Wọ́n ikọ́ tí wọ́n lọ́ máa fi búra fún ẹ. Jẹ́ ní gbogbo àwọn olóṣèlú tó bá fi nǹkan yẹn búra, gbogbo owó tó kọ jẹ yẹn, wọ́n lẹ́ẹ̀kọ́ jẹ.
Wọ́n lè dúró, wọ́n lè dúró. Ayé bá lágbá pọ̀ mi tí wọ́n kò
Ẹ kákẹ́ bó 16 bá kọlu rẹ̀ lásán tí ò bá jẹ́ là.
bẹ́ẹ̀ wọ́n sì pọ̀ fọwọ́ wọ́n lè gbà á.
So nídìí èyí kí máa ròjọ́ jù, ẹ jẹ́ ká dìde ká sọwọ́ papọ̀.
Yorùbá nation no going back. 100 100 100.
Yorùbá Nation ni ó lé solution tí a ní sálẹ̀ kúrò nínú oko ẹrú.
Yorùbá nation 100 100
Níbi náà sọ̀rọ̀ olóyè sọ ìyá máa jẹ́ ni á jẹ́ pẹlẹbẹ díẹ̀ ni.
100. Ee ẹ fún
Jọ̀mọ́ rọ̀wẹ́ mo bẹ̀wẹ̀ má gba ọjọ́ ọ̀la rẹ̀ fọlọ́ṣèlú kankan. Àwa polongo fọlọ́ṣèlú, àwa polongo ilẹ̀ olómìnira tí wọ́n pè ní Yorùbá Nation. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ bíi ti tèmi, wọ́n ní má kú, má kú, ọjọ́ kan ní má kú òní kú o, àdúrà ló ṣe fún mi yẹn, má kú. Wọ́n ní ọmọ má para rẹ̀, má para rẹ̀, kò bá tí ìyá rẹ̀ wá sọ́mọ wọ́n dẹ̀wò ẹ̀kọ́ para rẹ̀ àti para ẹni ọ̀rẹ́ jì àti kú àti kú. A nílò láti padà sórísun ẹni láti gbéde ẹni lárugẹ. Bẹ́ẹ̀ni náà òbísọ̀jẹ̀ púpọ̀ lágbàdà torí fọ́ọ̀kì kò bá jẹ́ ìbò ní kí sọ́mọ́ yìí màmá ṣe bẹ́ẹ̀ ni pé bàbá mi ló dán ìbò. Yorùbá lẹ́nu kó máa dán wọ́rọ́wọ́rọ́ kí sọ èdè abínibí tó jẹ́jẹ́ kó ṣe kí ni kó máa dán wọ́rọ́wọ́rọ́ bọ̀dẹ̀ sẹ́yìn sẹ́yìn ló wọ́ ó fà ayé wa jẹ́ òun náà fi kó wa lẹ́rú nídìí èmo bẹ̀rẹ̀ amọ̀rọ̀ wa. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation.
Now, now, now. Now, now, now.
Náà ni wọ́n fún ẹ ní Yorùbá Nation nínú lọ́gbẹ̀ẹ́ jókòó sí o. Ọmọ wa kì í kọ́ àpẹ àkórí ẹ̀rọ lọ́sọ̀kan orúkọ tó bá sọ pé bẹ́ẹ̀ ni ṣé onídìí èyí àwọn ẹ díje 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 ọ̀dọ̀ a ní olórí ọ̀dọ́ níbí bá ẹ apàṣàdọ̀ omíyalé ẹ ọ̀ṣẹ̀ wọlé dé ni ẹ ọ̀rọ̀ dẹ̀ bẹ lẹ́nu ẹ̀ á ọmọ Ìbàdàn ó sọ fótó bọ́ Ìjẹ̀bú ló wa kó o bá sọ̀rọ̀ ká máa fi sísọ owó rẹ̀ yóò rọrùn. Nídìí èyí àádọ́fà máìkì wé lé mi ní Ẹnọlá máa ti Olúṣọ̀gá. Bàbá mi ò méjì agbátẹrù ìrìnàjò oníyọ̀ kò ní sí ẹ kò ní rẹ̀ gbogbo yín pátá tẹ wà bíbá à ní jábọ̀ ọwọ́ yóò ní ká wa à ní jábọ̀ ọ̀fà yóò ní bá wa gbogbo ata fílẹ̀ wá sílẹ̀ ta fọ̀rọ̀ wá sílẹ̀ àbádélé àtàlàfíà pẹ̀lẹ́ dàbọ̀ pẹ̀lẹ́ ó ní akọ ó lè ṣe kí ni ó ní akọ ẹ jẹ́ ká fi ọkọ sí gbogbo.
Díẹ̀ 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 díẹ̀. Ìyá tó ń bí Ẹ̀dó Ẹ̀dó. National item bí. A máa kọ national item bí.
No, àti lọ, wọ́n kàn ń ṣe awareness because máa ṣe àwọn ṣì ń dúró dè àwọn èèyàn.
Koiki Media bring the world close to your doorstep. Yoruba Nation, no going back. Now, now, now.
Ọlọ́run wá bá wa yọ̀ Sunday, olóore òjì sí kòkò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún Ọlọ́run wá bá wa yọ̀ Sunday, olóore òjì sí kòkò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún Ọlọ́run Sunday àwọn tó ń ṣe yẹ̀yẹ́, ìyàkún wa sani wọn mú òun nìkan kọ́ ní mọ́tò àti kí n tún wá ní kílẹ̀ tún kéwì ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá kàkà fún mi.
Ṣe fún wa, àdúrà ló kù ká máa ṣe ọmọdé ẹ mọ ìgbò. Sunday ò gbọ́dọ̀ kú o, àbúrò ò gbọ́dọ̀ ṣe fún wa, àdúrà ló kù ká máa ṣe ọmọdé ẹ mọ Ìgbòho. Àti máa kì í ṣe ròyìn mọ́ o.
Orúkọ tèmi.
Àti máa gbọ́ kì í ṣe ròyìn mọ́ o. Èmi ti mú Májàsọ́lá, Benin Republic láti mú àwọn èèyàn kú kò lè dúró. Yorùbá ní kò lè ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ ní sáyà wa. Ẹnu ọ̀pọ̀ Yorùbá kò ń jẹ, ọ̀pọ̀ ń sunkún, wọn ń kígbe. Kò rẹ́ni tó balẹ̀ sílé ìwòsàn. Pé wọ́n ti mú. Bẹ́ẹ̀ làwọn kan ń ṣe yẹ̀yẹ́ o. Àwọn kan ń ṣe yẹ̀yẹ́ o. Wọ́n máa wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àtẹni tí ò lè dá lórí kò ní mọ̀ràn gidi tó lè fúnra ẹ̀. Ẹgbẹ́ tí wọ́n máa ń jáde, wọ́n ń ṣe yẹ̀yẹ́ Májàsọ́lá. Ọ̀rọ̀ ń bọ̀ kò tí ì yá o. Gbogbo lólùfẹ́ Májàsọ́lá. Àdúrà ní kùkà máa ń ṣe. Fún Sunday Igboho. Sunday ò gbọ́dọ̀ kú o. Aburú ò gbọ́dọ̀ ṣe fún wa. Àdúrà ní kùkà máa ń ṣe. Ọmọdé yẹn bá ń ṣe. Ó yà mí lẹ́nu bí Yorùbá lórí Sunday Igboho. Oríṣi irú ọ̀nà gbé ká bọ́n ṣe mú Sunday Igboho. Kì í ṣe kó jalè ní àjìjàgbara Yorùbá ní.
Ẹgbẹ́ ẹ bá wa yí orin yẹn sílẹ̀ díẹ̀. Ẹ yí orin yẹn sílẹ̀, ẹ yí orin yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí àwọn ará Ìjẹ̀bú kẹ́gbọ́n ta fẹ́ wí. Ká ní wípé gómìnà wọn àti sẹ́nítọ̀ tó kó wọn lẹ́rú ló kọjá ni wọ́n ti máa sùrùgbó. Àwa ò kì í ṣe olóṣèlú, àwa ń jà fún òmìnira omi ìdẹ̀ra ìran Yorùbá ni.
Ẹ dúró, wọ́n fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀.
Oko ẹrú dájú pé wa ó ti tó jẹ́ gbogbo ọ̀nà ló ti jẹ́ kìkì kòtò. Bẹ́ẹ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀ sì rí wípé ó ti tó àkókò tó yẹ kí ẹlẹ́kọ̀ọ́ kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́.
Koiki Media bring the world close to your doorstep.
Ẹ lọ wo gbogbo àwọn ipò ńlá ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà, Haúsá, Fúlàní, àwọn aládómínéètì ibẹ̀. Bàbá sọ pé èmi lọ́kàn, èmi ló kàn, kò sẹ́ni tí ò lè kàn, àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe kí ni ká kọ́kọ́ gba òmìnira tiwa náà. Ìdí nìyí láti
Ẹ lọ máa kọ́ bàrà yẹn.
Ẹni tó sọ̀rọ̀ dà?
ṣe lórí tẹlẹ́mù ọmọ bíbí ìlú, aráàlú, ẹ̀yin olùgbé ìlú Ìjẹ̀bú wípé ẹ jẹ́ ká tún yáyá, ká tún yàyà, ká jọ béèrè fún òmìnira ìran Yorùbá. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká pariwo fún òmìnira ìran Yorùbá. Ìyàtọ̀ jẹ́ wáyé ti tó jẹ́. Ẹ lọ ìlú òyìnbó, ẹ lọ sí ordinary Benin Republic, ẹ lọ wo bí wọ́n ṣe ń ṣe ìjọba wọn. Ìjọba Nàìjíríà ní ìjọba tó lọ́ọ̀tì jù ní àgbáyé. Lẹ́yìn tí ò bẹ̀rẹ̀ tó rí bẹ́ẹ̀, alópe alópe ọmọ ẹni wa wá tuntun.
Bàbá wọn dàn.
Bóò ló ṣe máa kó wa náà àwọn tí bá náà lù ú sùn. Kéèyàn lè ṣòṣò kọ́ máa bá náà lù sùn pé pàpẹ́ fẹ́ bí lọ́lẹ̀ gáàdì ò lè kú ni. Ìráwọ̀ lọ́kọ́ wa sí oko ẹrú náà wà yìí. Fún ìdí èyí, gbogbo ọmọ Yorùbá pátápátá, irrespective of our political parties, ẹ jẹ́ ká kọ́kọ́ rí wípé òmìnira.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé Yorùbá ni sà? Bàbá wa, ẹ káàárọ̀ sà.
Káàárọ̀.
Ẹ ra sà, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Wọ́n pè ní Gáúsù Olókùúta, bàbá èèyàn kan yé.
Ẹ jọ̀ọ́, ṣé inú yín dùn sí Yorùbá Nation sà?
Inú mi dùn o, àsìkò láti gbòmìnira la dé yìí o.
Àwa ò ní kí wèrè bá
Ẹ jọ̀ọ́, kí nìdí gan tó fi yẹ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Ká dá dúró orílẹ̀-èdè wa torí pé orílẹ̀-èdè wa náà, àwọn tó wà wájú wọn fìyà jẹ wá, ẹ̀tọ́ wa pọ̀ gan.
Nígbà sọ ni wípé ẹ jẹ́ kúrò
Wọ́n ti jẹ mọ́lẹ̀ gan.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, bàbá wa.
lóko ẹrú.
Ẹ ṣé gan o.
Àwọn bàbá wa náà ló ní àgbà náà ló lọ. Ọ̀pọ̀ igi ní ògbé nítorí fáínárì tí aláwọ̀ ń kọ́ fi ayé gbogbo igi sìmẹ́ǹtì tó ń kọ́ kò dáwọn agbègbè míì ó lórí ọ̀fẹ́ sí omi ẹ̀rọ mímu.
Thank you. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. No going back.
Àdìgbò ọ̀la wa. Àwọn èèyàn wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, a ní láti fúnra mi nínú àti ọ̀jọ̀gbọ́n.
No going back. No going back, sir.
Èmi àti Láti ìgbà yìí wá, gbogbo kí ló fi sọ wá? Ọba Yorùbá ti di ààrẹ orílẹ̀-èdè yìí, ọba Yorùbá ti ṣe igbákejì. Kí ni Dáúdà wọn dà? Kí ni dàda wọn ti kà fún wa? Tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, nǹkan wa tó wá pé kò ní sókè bá a bá kàwé wa ò ríṣẹ́, kò ní sókè wípé Fúlàní pa wá lọ́sàn-án, wọ́n pa wá lóru. Á mójútó ètò ààbò wa bó ti tọ́ àti bó ti yẹ. Bá a bá ní purọ́ fúnra wa, orílẹ̀-èdè Nàìjíríà ti tẹ̀ gẹ́gẹ́ bí ọkọ̀ Titanic tó ti sọdún omi. Ọ̀wọ́ ibi kékeré tó ṣẹ́kù ó náà ní ilẹ̀ Yorùbá tí ò tí ì kò sínú omi tán, wọ́n wá dá kí ìran Yorùbá wá tóbi lọ. Ẹ má jẹ́ àtóbi lọ o, àwọn lọ́lọ́, àwọn olóṣèlú, àwọn lọ́kà, ẹ̀yìn lọ́kà, gbogbo onídèdè bí ẹ bá ti tó sábẹ́ bíríìjì, lọ́pọ̀ yín ní tóbi mẹ́ta mẹ́ta, ẹ sùrù bò wọ́n, ẹ yà bò wọ́n pẹ̀lú ₦500. Ìbò tó ń ṣe bẹ̀ ni wọ́n sọ fún yín, ẹ sì wò wípé ẹ nílò láti tún ọjọ́ ọ̀la yín ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, ẹ̀yin ìyá wa tẹ̀ ń ta, tẹ̀ ń tarú, tẹ̀ ń ta lùbọ́sà, tẹ̀ ń ta gbogbo ẹ̀. Ó yẹ ká mọ̀ wípé àwọn ará bíi wọ́n kàn ń fìyà jẹ wá ni. Ẹ̀fọwọ́ irú, ẹ̀fọwọ́ ata, ẹ̀fọwọ́ bàbá iléèwé, ẹ̀fi ṣe gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀, àṣekínni àrùn. Láti wà ní price láti bí oṣù 9 ní ìsìn àwọn.
Koiki Media bring the work close to your doorstep. Ìlú Ìjẹ̀bú Òde ni a wà yìí níbi tí a ti ń ṣe àkànṣe mega rally wa.
Ẹ jẹ́ pé àrólé wa àti ọ̀dọ̀fin ká bára wa sọ̀rọ̀, ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ jẹ́ kí gbogbo ìran aládé gbogbo, ẹ jẹ́ ká mọ̀ wípé ìyà ń jẹ wá, kò dẹ̀ yẹ ká máa jẹrú ìyà yìí lọ. Ṣé bá ṣe kọ̀ǹtínú láti máa jẹ̀yà ìlú ni? Ẹ jẹ́ á ronú wò dáadáa náà.
Ah! Àlàyé àlàyé máa kọ̀ọ̀kan mọ̀ yìí.
Ẹ káàárọ̀ o.
No going back.
Camera no dey, na phone all of una. Camera no dey. Na phone all of una.
Àsìkò àgbà olóṣèlú olóṣèlú wa ló ń lọ. Ọ̀nà ọba tó wà lọ́wọ́ bẹ́ẹ̀ ni àkàbà ọba dákẹ́. Ọ̀nìrìṣà Aláàfin.
Ṣé ok, àwọn àmọ́ àtẹ̀lé wọn.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá Nation.
Now, now, now.
Yorùbá Nation. Yorùbá Nation. Àti gbogbo ará Ìjẹ̀bú bá kú lé o. Ẹ kú àtẹ̀mọ́ra o. Àkúkú ní kú bẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, orílẹ̀-èdè tiwa.
Koiki Media bring the work close to your doorstep. Èyí ni àkàntì ẹ̀sìn ń ṣe láti pé Àwọn èèyàn wa tí a sì ń dúró dè tó wà lójú ọ̀nà tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ láti pé kán lè darapọ̀ mọ́ wa níbí báyìí. Gáràjì tó ti ń wọ ọkọ̀ Èkó ńbẹ̀ ni a wà ń sìn tí a ti ń retí àwọn èèyàn wa tó ń bọ̀ láti ibi tó jìnnà. Ẹ máa darapọ̀ mọ́ wa. Bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa máa like, ẹ máa bá wa máa share. A kú iṣẹ́ ìlú, a kú ìmúra sọ́nà, a kú ìfojúsọ́nà flag up, a kú ìfojúsọ́nà flag up wa èyí tí a fẹ́ declare ní October 4th. Yorùbá Nation, no going back. Koiki Media bring the world close to your doorstep.
Níṣẹ́ náà pray wọ́n torí tó bá dìgbà tó fẹ́ mú wa. Wọ́n ṣe kà ṣe ṣe lọ́wọ́
Mo like bó ṣe ń jó lẹ́ẹ̀kan. Mo like bó ṣe ń jó lẹ́ẹ̀kan. Mo like bó ṣe ń jó lẹ́ẹ̀kan. Àsíá Yorùbá Nation lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àdìsíà Odùduwà Nation o, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Koiki Media bring the world close to your doorstep. Èèyàn wa, à ń retí yín. A wà ní Èkó garage kí ẹ darapọ̀ mọ́ wa níbi tí a ti fẹ́ take off, tí a ti fẹ́ gbéra láti fẹ́ máa lọ máa ṣe rally wa lọ. À ń retí àwọn èèyàn wa, àwọn là ń lóde ní Èkó garage ń bí. Ẹ̀yin èèyàn wa tẹ wà lójú ọ̀nà, tẹ bá ń wò wá, a wà ní Èkó garage. Ẹ bá wa ní Lagos Park.
Àwọn ọlọ́kadà tó fẹ́ tẹ̀lé yín sẹ̀ fún wa flag.
Yes.
Ní kí dédé Ìjẹ̀bú lágbára lọ́wọ́ Ọlọ́run, àlùbáríkà àwọn tó lọ́wọ́ lọ́wọ́ àní bá ìjà yìí lọ. Ká ní gbogbo wa pátápátá náà jáde ká fi mọ̀ ṣọ̀kan wípé àwọn olóṣèlú yìí tá a bá ti fi kan ẹ̀dìbò fún wa tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní fa òyà fún wèrè ni.
Ẹyẹ sùn, ó yẹ jí máa sùn. Kó má padà mú wa ní rómọ èṣù. Torí ogun bọ̀, ẹ tètè ká múra o. Ogun bọ̀, ẹ jẹ́ ká múra.
Pé gbogbo ẹ̀yin ní àkíyè o, àmọ́ ẹjọ́ pàrọ̀nù wa àtàkùn tó tó lọ rèé tẹ̀ka ẹlẹ́sìn rìn tó tó lọ rèé tẹ̀ka bú wípé èrè kí ló ti jẹ́ nínú gbogbo nǹkan ìlú tó ti ń pa wá nígbà sẹ́yìn. Bá rí èrè kankan jẹ́ bẹ́ẹ̀ kò bá dá pé wá àti ọ̀sẹ̀ pé ká gba orílẹ̀-èdè ti bàbá wa. Ewúrẹ́ olówó sábà ìyá àgùntàn. Àgùntàn lọ́yà wípé ìyá mi ò sí níbí. Àbáyé tó ti ní ti bẹ̀rẹ̀ sí ní fi àbárí iṣu kà wá. Fún ìdí èyí, tàbí wá bí wọ́n lè ṣe bá wa. Àwọn náà lè wọ́n kó ká wá sí wọ́n gba ogun àwọn bàbá wa.
Kí ni?
Yorùbá nation lélẹ̀ o.
Ó pọ̀, ó pọ̀ lóòótọ́.
Ó dà pé ṣé sẹ́nìkan ló ń nà.
Ọ̀rọ̀ Chief Sunday Igboho kan gbogbo wa lójú. A sì gbàdúrà olóṣèlú kí olóṣèlú wà ní Ọlọ́run àti Olùgbọ̀n bàbá ọba Aláké Òrìṣà Aláàfin Àwùjalẹ̀ Aláké Ṣé àwọn ajínigbé ọba kárí ìgbàgbọ́ ọba sọ̀rọ̀
Ọ̀pẹ́ ẹlẹ́yẹ òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ọmọ pé ọba àwọn ọba lọ́lọ́run ọba. Èmi ò rí ọba bí Olódùmarè láyé. Àrí láyé rí bẹ́ẹ̀ là tún lè rí. Ó lọ́ba àná, ó lọ́ba òní, ó náà lọ́ba òun tó lọ́la, ọba tó tó.